Aláròye máa wí o.
Orí kó bàbá àgbàlagbà tó kó sí kànga lásìkò tó ń ṣiṣẹ́ yọ. Ọlọ́run ti lo iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó, Lagos State Fire and Rescue Service, láti yẹ ikú òjijì lórí ọkùnrin ẹni ọdún 63 kan pẹ̀lú bí wọ́n ṣe yọ nínú kànga tó jìn gidi gan-an tó wà nílé kan tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́ lágbègbè Ẹ̀gàn Ìgàndò. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀, níṣẹ́ ni ọkùnrin tí iṣẹ́ ẹ̀ jẹ mọ́ àwọn tí wọ́n ń fa omi wọlé ọ̀hún yọ gẹ̀ẹ́rẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú kànga, tó sì ṣe bẹ́ẹ̀ já sínú ẹ̀ pátá. Arábìnrin Margaret Adéṣeyẹ tí í ṣe adarí iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó ṣàlàyé pé kànga tó jìn ní ìwọ̀n 120 mítà ní ọkùnrin náà kó sí, táwọn òṣìṣẹ́ wọn fi yọ ọ́ jáde lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 8 oṣù kejìlá ọdún yìí. Ó sọ báyìí pé iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó jẹ́ ìpè tí wọ́n ló ṣeé ṣe kó mú ẹ̀mí èèyàn lọ ní nǹkan bíi aago 10 kù ìṣẹ́jú 6 lọ́jọ́ Sunday ní nọ́mbà 20 Muibi Adébáyọ̀ Street, Agric Road, Ẹ̀gàn Ìgàndò nípínlẹ̀ Èkó. Ní kété táwọn òṣìṣẹ́ pàjáwìrì wá débẹ̀, wọ́n rí i pé ọkùnrin àgbàlagbà ẹni ọdún 63 kan, Akin Kúbóyè, ló ṣèṣì há sínú kànga tó jìn níwọ̀n 120 mítà kan lásìkò tó ń ṣiṣẹ́ nínú ẹ̀. Bí àwọn òṣìṣẹ́ panápaná agbègbè Èjìgbò ṣe múra sí ọ̀rọ̀ náà so èso rere pẹ̀lú bí wọ́n ṣe rí ibi gbé ọkùnrin tó pe ara ẹ̀ ní òṣìṣẹ́ nípa bí wọ́n ṣe ń ṣe omi sínú ilé jáde láàyè, tí wọ́n sì fà á lé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, Lagos State Ambulance Service, LASAMBUS, lọ́wọ́ kí wọ́n lè da ìtọ́jú bò ó láti lè rí ìwòsàn látara afẹ́fẹ́ gáàsì tó lè ṣàkóbá fún ara tó ti fà sínú nígbà tó wà nínú kànga lọ́hùn-ún, kó tó di pé wọn yóò gbé e dé ilé ìwòsàn fún ìtọ́jú tó péye. Wọ́n ní ọkùnrin náà fi ara bó díẹ̀, àmọ́ tí wọ́n ti ṣètọ́jú ẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ti gbé e lọ sílé ìwòsàn. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.